Arákùnrin onírònú. Orúkọ mi ni Kàtá. Gbogbo ìrònú ẹ̀ pátá ni mo ti gbọ́. Ìyẹn túmọ̀ sí pé kò yẹ kémi àti ẹ̀ pàdé. Àmọ́ ọkùnrin tèmi àti ẹ̀ jọ lájọṣepọ̀ tó gbà sílé ló mú wa pàdé. Tó bá fẹ́ kí nǹkan yí padà fún ẹ sí rere, wàá nílò láti lé arákùnrin yìí jáde kúrò nílé ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀dà. Kẹ́nikẹ́ni má dábàá àti ran ọgbẹ́ni náà lọ́wọ́. Ẹni bá dánwò rẹ̀ wò, àfàìmọ̀ kó ògùn fúnra rẹ̀ má padà dẹni tí ń wá ràn lọ́wọ́ ayé kiri nígbà táyé rẹ̀ bá polúkúrú musu tán.
Kò dá tó tọ̀. Ẹni táyé bá ń ṣe yẹn gbọ́dọ̀ sọ pé èèyàn fẹ́ràn lọ́wọ́ pé kíní kan bí kò lè fi tiẹ̀ kó báyàn kó dà.
Ẹ̀yin gan ni mò ń pò mọ́ lára. Ẹ̀yin gan láyé ń sìn.
Kí mo ṣe?
Ṣe ojú mi tí mo dì, ojú mi tí mo dì kí n tó là, kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ kẹ́rù yín, kẹ́ ẹ bóde.
Ẹ wò.
Ẹ bọ́.
Ogun ètò ti tẹ̀lé mi débi. Ogun ètò ti tẹ̀lé mi débi. Mo mọ̀ pé ogun tèmi náà mo fẹ́ fi kó báyìí.